Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Sórí nísìnyí, bàbá ṣì ní two fight ni, bàbá ṣì ní Sodiq ṣì náà ṣe ń gbọ́ Sodiq wọ́n ní làwọn máa ṣe kí nísìnyí.
Ó mọ̀ pé tí yóò bá wà níyà yìí tó kàn máa ń ṣe ìgbà ẹlẹ́dàá wọn máa lè ẹlẹ́dàá wọn ò ní fún ẹ nísìnyí, ò ní nísìnyí.
Wàhálà èmi mo nísinmi jù. Ta lórí tó clean bí Lizzy Anjorin? Ta lórí tó wà successful bí Lizzy Anjorin? Ta lórí tó wà successful bí Lizzy Anjorin? Ta lórí tó clean tó Lizzy Anjorin? Èmi mo nísinmi jù. Ọrọ̀ ajé mo ń ṣe kókó sí lọ. Ọrọ̀ ajé, ìwọ ló nísinmi, ìwọ àti wọn náà lẹ́jọ́ nísinmi. Èmi mo nísinmi jorí kí n dalẹ̀ anybody. Èmi àtàwọn èèyàn náà máa ní issue náà bí mi ò ń dalẹ̀. Èmi kèmí ń dalẹ̀. Èmi ò ń dalẹ̀ èèyàn. Ìwọ ló nísinmi, ìwọ ló jọ wèrè, ẹ̀yin lẹ́jọ́ wèrè tirun tirun tẹ́ ń ṣorí burúkú kiri. Ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ lè mọ̀ pé òun ló lọ ń gbé fọ́tò àti story wá fún mi? Ǹjẹ́ ẹ lè mọ̀? Bẹ́ẹ̀ bá rí bó ṣe ń ṣe ṣó yìí, ṣé ẹ̀ ní rò wípé òótọ́ ló ń sọ? Ṣé ẹ̀ ní rò bẹ́ẹ̀ pé òótọ́ ló ń sọ? Ẹ wo ọ̀rọ̀ tó ń sọ, ẹ wo ṣó, ẹ wo ohun tá a play, ẹ wo ẹ̀rí tá a gbé wá, ẹ wo bọ́n ṣe ń ṣẹ̀sìn. Má sún mọ́ wọn o, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní o. Pity party olórí burúkú tí gbogbo ayé ti já sí. Ṣẹ́rí lè tó ń sọ yìí ló fẹ́ gé kiri, a máa ẹ fún wọn láǹbàṣẹ́dọ̀ o, wọn á ní ó tán, Ọlọ́run ṣe wọ́n ẹ ṣe gẹ́lẹ́ nìyẹn 2017. Àmọ́ àwọn tó fi ọ̀tẹ̀ tó fi fún wọn ní nǹkan, wọ́n padà bá tí wọ́n jẹ́ lọ́dọ̀ Gistlover ni, torí pé ẹ gbọ́ tẹnu mi. Wọ́n ní amúkun ẹrù ẹ wọ́n ní ìsàlẹ̀ ní kẹ́ ẹ wò, ẹ wo aburú táwọn pípù yìí ń ṣe nísàlẹ̀. Everybody kọ̀ jáde, ẹ kò condemn mi ni. Òun laburú tó kan àwọn yẹn náà tó fi kú sójú ọ̀nà bí èéfín, tán ṣe láṣeyọrí nínú iṣẹ́ ilẹ̀ tó ń tà, táyé tí wọ́n náà fi bàjẹ́. Ẹ má gbàgbé pé gbàtà gbádà bí Promax jáde ní gbogbo ẹ̀tàn fáwọn yẹn náà tán ṣẹ̀sìn àgbáyé. Má ra pity for anybody tó o bá ti mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀. Má ra pity for anybody. Àwọn onílé ni àwọn onílànà bí ẹkùn àpọ̀kọ̀jẹ́ sáwọn nìkan ni ṣọ́ ń dárúkọ gbogbo èèyàn bíi tí ó bẹ̀rẹ̀ máa ń pẹ́ ní ibi ni wọ́n, ẹni aburú ni wọ́n, ìkà ni wọ́n, wọn ń ṣe èèyàn. Àwọn ọmọ reason tó ṣe ń pariwo ẹ rí wa lọ́jọ́ Oriental, ṣé bẹ́ẹ̀ wà ń bẹ̀ lọ Oriental? Jẹ́jẹ́ jẹ́jẹ́ la fẹ́ ṣe party wa lórí Oriental. Ẹ̀rí páwọn náà mọ́jọ́ party yẹn, kí náà wá ń pariwo àwa ògbọ́n jẹ́ o, Lizzy ògbọ́n jẹ́, kò sóúnjẹ́ ń party. Gbogbo ẹ̀ la rí, gbogbo ẹ̀ la rí. Ẹrù páyé ò rí, ayé rí pé kà ní àwọn ayé ti rí yín tó. Ẹ lọ change, ẹ lọ change, ẹ lọ repackage, ẹ má máa rub shoulder, ẹ má máa compete pẹ̀lú anybody. Live your life. Ẹ̀yin ò lè kẹ́kọ̀ọ́ lára Lizzy ni. Nǹkan tẹ́mi ṣe ń nà yín pa ni wípé mi ò ń compete pẹ̀lú yín, èmi ò ń compete. Fíìmù tí Aliu ṣe recently, Aliu gbé mi lọ ni pé kí n wá bóun ṣe ìpolówó bóun taṣọ ọkùnrin. Mo débẹ̀ tán náà change gbogbo ẹ̀. Mo ò dẹ̀ pẹ́, ẹ lọ bèè lọ́wọ́ àwọn tó di mi ò pẹ́. Èmi ò bá yín compete. Ṣé owó àti ya fíìmù ni ò sí ni, àbí owó àti kọrin ni ò sí? Mi ò ready àti bá yín compete. Láì tọ́lọ́run tó mi sí, Ọlọ́run ti rí wípé màá deliver. Èmi ò ń wago alágo ṣiṣẹ́. Ẹ lọ get a life. Ẹ̀yin ni lẹ́nìí, ẹ̀yin ni lánàá. Nàìjíríà lè ṣe bí tọ́jà bá wà làwọn èèyàn máa ṣe ambassador. Brand tó bá dẹ̀ lóyà làwọn èèyàn máa lò fún ambassador. Ẹ tún ti fẹ́ gbé Lizzy wá. Tẹ́ bá tiẹ̀ tí wàá fẹ́ parọ́ mọ́ Lizzy, á wá jẹ́ Bísí. Bísí tó ń gba monetization lórí page, gbogbo show tó ń ṣe fún yín, gbogbo show tèmi ṣe, ó ń gba monetization lọ́dọ̀ mi. In a month, Bísí ń pa 8 million, ó ń pa 7 million, Bísí ń pa 10 in a month. Bísí ní monetization, àgàgà page mi. Ṣe wọ́n pé page mi ní crowd? Ìgbà tí mo ti yọ lórí burúkú ti dá sí èrè, nítorí mo yọ kò rówó gbà mọ́ ló ṣe do lórí burúkú tẹ̀ wò yìí.
Wo mọ̀ ni ò ní nísìnyí, òun ló ṣe, òun ní ìgbésí ayé ẹ ṣe bàjẹ́. Ẹ̀jẹ̀ ṣé wọ́n ṣe congratulation.
Táwa ni onísìnmi inú èmi àti yín? Ta ni onísìnmi inú èmi àti yín? Èèyàn wà nù private shopping mall ẹ ní onísìnmi, èèyàn ń kọ́ estate lọ́wọ́ ẹ ní onísìnmi. Exercise máa lè mi ṣe, mo dẹ̀ ń ṣọrọ̀ ajé.
Lẹ́yìn mọ́tò, ó sọ débi mọ́tò tí lẹ́yìn yẹn rà. Tẹ bá wọn, ẹ lọ, wọ́n ti ṣó tí mo ṣe tí.
Mo sọ pé lady yẹn ní caterpillar mọ́tò, òun ló jẹ́ kí n mọ mọ́tò tó rà tó fi yẹn. Ẹ lọ rántí mọ́tò.
Mọ́tò tí gbogbo wa post, èmi ni mo kọ́kọ́ rà, òun náà dẹ̀ rà. Ló ń ṣe bí wèrè báyìí náà. Bísí, kí ló dé máa pa àwọn ọ̀rọ̀ tó ti ṣé mo máa ń sọ pé kó má ṣe, kó má máa parọ́ mọ́ Bísí? O ò tí ì jáde ń sin gbogbo owó tó gbà, o ò tí ì sọ o. Bísí, gbogbo owó tí mo gbé fún o ò tí ì sọ o, tí mo fi ràn ẹ́ lọ́wọ́ kókó ọmọ ẹ máa fi lọ school, o ò sọ o. Ẹ̀yin èèyàn ẹgbọ́, ẹ̀yin èèyàn ẹgbọ́, ṣé bí èmi ra mọ́tò, after some months òun rà bọ́ mọ́tò yẹn wà ń tà. Ìwọ ló mórúkọ ẹ̀ tó rò lọ school. Ṣé èmi làwọn under page wo náà lọ gbé kíní mọ́tò yẹn wá náà, àbí mọ́tò ẹ̀sẹ̀? Ó dà pé mọ́tò ẹ̀sẹ̀ àbọ̀dọ̀, ó dà pé wọ́n gbé wá náà gbà kan and all that. Ẹ ẹ̀yin èèyàn gbà mí kẹ́ ẹ̀, agídí ló fi ń ṣe show. Bísí o jẹ́ má kú nítorí monetization ó lè.
Tí lady yẹn máa ń wà, ó sọ débi pé ṣó ti ra mọ́tò mi, èmi ò kú.
Mọ́tò wo ló ń wà? Torí mi ò dá mọ́tò ẹ̀ kankan mọ̀, torí anybody ló lè gbé mọ́tò jáde ní Nàìjíríà, anybody ló lè gbé mọ́tò jáde. Èmi ò dá mọ́tò particular one tó ń lò mọ́. Anybody ló lè gbé. Ẹ she said you didn't give her any money. I am Tiwatọ́pẹ́. Olórí burúkú ni, olórí burúkú ni. Ẹjẹ́ ó máa wà bọ̀, ẹjẹ́ ó máa fà bọ̀. Olórí burúkú ni. Ó ń gba dẹ́ndé owó tó ń gbà lórí péjì mi lásán, millions of naira, millions. Ẹ mọ̀ pé mi ní views gan, èmi ò dẹ́ gba monetization, èmi ò ń gbà. Tó bá yẹ pọ́n tiẹ̀ tó wá ń dáṣà àwọn èèyàn bẹ̀ is another ball game. Wọn kì í fún yàn. Ẹ béèrè ṣáà rí gold lọ́rùn olórí burúkú rí? Ẹ rí gold? Èmi mọ́. Ẹ má lọ wo, ẹ má lọ wo show, ẹ boycott ẹ, mo sọ fún yín.
Mi ò gbé ní Nàìjíríà, mi ò gbé nílùú Nàìjíríà. Ṣó ti ra mọ́tò mi yẹn tẹ́ gbé nínú Nàìjíríà? Ó jẹ́ kí.
Àwa ò mọ. Tí celebrity bá jáde, mọ́tò tá a bá rí pẹ̀lú wọn constantly la máa fi mọ̀ pé eléyìí ló ní mọ́tò yìí. Kò ń ṣe mọ́tò tá a máa rí tá a bá rí lè ní tá à ní rí mi lọ́la. Ìyẹn kọ́ ni mọ́tò o, ìyẹn kọ́ ni mọ́tò náà. Anybody lè rent mọ́tò, anybody lè yá mọ́tò, anybody ló lè ní mọ́tò. N tá a máa fi mọ̀ pé ẹni ló dá ní mọ́tò ni pé tá a bá rí mọ́tò yẹn on a stretch. Gbogbo ẹ̀ la dẹ̀ máa ń sọ ń bì báyìí. Education is not a scam. Yé parọ́ kúkúrú burúkú lọ.
Mọ mọ́tò tó ṣì wà, ó sọ yẹ ó ṣe ọdún tó ti ra mọ́tò mi. Ó ní ṣe láti jọ́kọ̀ ẹ̀, ó wá ṣe oògùn títí títí, oògùn wá jà ìwọ gan, ìwọ gan oògùn jà.
Ah, tóògùn bá jà mí, mo dúpẹ́ o. Ah, àgé má wọ irúkọ́ lóògùn tó ń jà mí, mo dúpẹ́ fọlọ́run bá jẹ́ ẹ́ kò lè yẹ. Ó ráwọn iṣẹ́ tó wà lọ́rùn mi yẹn tí n bá post video, ó ráwọn iṣẹ́ yẹn. Bísí wèrè ní ẹ̀jọ̀, ó lè ó ti ṣubú dànù. She didn't talk about the good things you did for her. Ah, ṣé wọ́n rí ìran ọmọ òtòṣì tó máa ṣoore fún, kó o gbà wọ́n sílé, wọ́n yẹn máa fi ibi ṣú ẹ̀ rè, kó o gbà wọ́n sílé, wọ́n yẹn máa fi ibi ṣú ẹ̀ rè. Kò sóore tó lè ṣe fún wọn lè ṣoore kẹ̀, oore kẹ̀. Lizzy, ṣoore kẹ̀. Inú mi dàdùn pé mo ní kó má dárúkọ anybody mọ́. Ayayaya.
Nígbà tí ó sọ fún mi pé ó lọ olówó ní Ìdúmọ̀tà, mo wá bá ẹ nínú WhatsApp, àṣẹ tòótọ́ ni.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́lẹ́rìí mi. Ta ló sọ fún mi kó lọ polówó Ìdúmọ̀tà? Gbà mí, gbà mí. Gbà mí, gbà mí. Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹ gbọ́, ta ló sọ fún mi kó lọ polówó Ìdúmọ̀tà? Ẹ sọ pé Bísí wẹ́ẹ̀ni tí ò ní ṣe oríire. Ṣé ẹ rí pé irọ́ ló ń pa? Ṣé ẹ rí pé irọ́ ló ń pa? Ẹ jẹ́ ibo la délé ní 5:29, já continue lọ́la. Ṣé ẹ rí pé irọ́ ló ń pa, ẹ̀yin èèyàn? Ṣé ẹ rí pé irọ́ ló ń pa? Ẹ bá mi dúpẹ́ ńgbà tó lọ ya fọ́tò Ìdúmọ̀tà wa. Ẹ bá mi dúpẹ́ tí mi ò reply ẹ̀, tí mo ránṣẹ́ ṣó mi ń bí. Ẹ ẹ̀yin èèyàn, ẹ jọ, ta ló lọ gbé fọ́tò Ìdúmọ̀tà wa? Ṣé ẹ rí pé Ọlọ́run ló yọ mí ńgbà tó send fọ́tò Ìdúmọ̀tà, ńgbà tó ń lọ ṣe orí burúkú ní Ìdúmọ̀tà? Ṣé pé Ọlọ́run ló yọ mí? Ṣé ẹ rí? Ṣé ẹ wé lórí burúkú ní Bísí? 5:29 ládé o, káwá continue lọ́la, guys. Ṣé ẹ rí? Ṣé ẹ rí, ẹ̀yin èèyàn? Ṣé ẹ rí? Anybody tó bá ti jẹ́ blackmailer lórí social media, má bá ní nǹkan kankan, sásàlà fẹ́mi ẹ̀. Tó bá ti jẹ́ blackmailer, ẹ̀rí kẹ́mi gbé nǹkan kan jáde ń pa ẹ̀, nǹkan tó bá gbé wá ni mo máa gbó títọ́ wá.
Ó ti gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe yìí, gbogbo nǹkan tó ń ṣe yìí, eléyìí ti dòkú ní tiẹ̀. Abisola V, God bless you. Ó ní wàhálà, this woman get class and she no dey like. God bless you. Seems you are too free and accessible. Hey, Adekems 30 ó ní seems you are too free and accessible. As a celebrity that does business, you must be accessible. Some of our Nollywood celebrities, they failed in business because they are not accessible. It is a must for you as a business personality to be accessible. It is a must for you to be humble and friendly if you want to succeed in your business. Being accessible is not a crime. You don't understand? Bisi is a loser. He is a fucking loser. I have nothing to lose. I told you, Bisi, mo sọ fún ẹ náà kí n tó bẹ̀rẹ̀ show yìí. Mo ní I have nothing to lose. Instead, ẹ̀yin ò rí pé Bisi ń bá mi rebrand image mi ni. Ó dẹ̀ ń rí package business mi. You may think Bisi has done bad thing to me, but behold, I want you to look beyond natural. Bisi is literally helping me to promote my image and rebrand my image. Other way round, Bisi is destroying the image of those people tínú wọn máa ń dùn sí ìṣubú ẹlòmíì. Do you know why some of them open shop and close the shops? Because they are not accessible. Ó máa sọ fún wọn pé tó bá easy kan run, if easy make them run am. They no fit run am. I am accessible. Like people that are buying properties from me, I speak to them directly. I did not allow any manager to handle them. I speak to them directly. The moment you pay all your money, then I give you access to my husband. I'm into business. I'm not into cult. I'm not into bathing. And my heart is pure. Mo ní bàbá tó tó gbójúlé. Mo ní bàbá tó tó fẹ̀yìntì. And I trust my husband. He's a very straightforward man. So being accessible is part of business. If you are doing business and you are forming, you are packaging yourself, you won't grow in that business. Availability in the business is the spinal cord of any business. You must be able to interact with people, talk to lengthy. Like when you are doing business, ó máa lè ro ẹjọ́ gan o. Tó o bá lè ro ẹjọ́, o lè succeed nínú business. Ó máa lè ro ẹjọ́ gan because to convince people to buy. So if you are type of people that forms a lot, o lè ṣe business. If you cannot keep secret, ẹ wo irú Bísí nísìn. Ìtẹ́kọ̀ lórí burúkú èèyàn, ìtẹ́kọ̀ lórí burúkú èèyàn tó máa ní òun fẹ́ gbé document òun lọ ní nǹkan kan ṣe pẹ̀lú Bísí, àbó òun fẹ́ lọ bẹ̀. Ọ̀nà ègúdì ẹ fẹ́ sọ fún mi pé irú Bísí yìí, àwọn ọ̀tá tó ń lé ẹ tó bá lọ bá Bísí, tó pe Bísí wọ̀nà wọn, ó bí pé Bísí ò lè gbé nǹkan jẹ fún ẹ. Àwọn ọ̀tá ẹ tó ń lé ẹ tó mọ̀kọ́dún ẹ ló ti ń rajà, tó bá consult ẹ one on one, tó bá consult ẹ, Bísí lè yíwọ́ padà. She is not a stable. So if you want to stay in business, you won't do this. Ó gbọ́dọ̀ máa wùrú bàbá ẹ tó bá fẹ́, because oríṣiríṣi customer ló ní. Ó máa ní ìyàwó, ìyálé, ìyá ọkọ. You must learn how to keep secret in business, and your heart must be extremely pure in business. If your heart is not pure in business, o ò ní rọ́nà lọ nínú business. Business will make you to become a man. Your customers are your wives, which you must learn how to manage, maintain them. Bísí sọ nínú àwọn fídíò ẹ̀ tó ṣe, tẹ́ bá rántí, ó ní Lizzy Anjorin, ó ní tí ẹ̀yin 100 bá ń bá rìn. I think I have the video, tó bá ní kó fún mi kí n play, kí n máa kí n tó máa lọ. Ó ní tí ẹ̀yin 100 bá ń bá rìn, ó ní ẹ̀yin gbogbo 100 yẹn, ẹ̀ ní mọ̀ pé ó ń bá gbogbo yín sọ̀rọ̀, torí ohun tẹ́lẹ̀ bá sọ kò ní ṣé o ní lọ́wọ́ sẹ́yìn ẹ̀sìn mi wà báyìí. Ó ní nǹkan tí Lizzy bá sọ fẹ́lẹ̀ kò ní sọ fẹ́lẹ̀. That is what they call business. Ohun tẹ́lẹ̀ bá rà, ó gbọ́dọ̀ sọ fẹ́lẹ̀. Even tó bá fẹ́ gbé nǹkan kan wá sample, wàá cancel ojú eléyìí, o ò dẹ̀ ní mọ̀ tiẹ̀ mọ́ nǹkan kan, o lè fún wọn, wàá yọ kúrò. Ẹ rí mi kí n lọ síwájú ilé àwọn customers mi rí, àbí kí n post àwọn customers mi rí? Bí Bísí ṣe wà ẹ́ sìn, the next 3 months, á ní Lizzy ló ṣoògùn sóhun. Bísí ó ti gbọ́jọ́ kú ẹ̀ bó ṣe wà yẹn. Ṣe ìwà tí Bísí wù yìí, Ta ló fẹ́ bá ṣe mọ́? Ta ló fẹ́ lọ patronize ẹ̀ mọ́? Ta ló máa gbé document ẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ pé òun fẹ́ ṣe nǹkan kan? Ta ló fẹ́ lọ ra nǹkan jíjẹ sẹ́nu lọ́dọ̀ ẹ̀? Because nǹkan tó tọ́ta bá ń lé ẹ, anybody bẹ́ẹ̀ ṣe wà lẹ́niwẹ̀ẹ́, àwọn ọ̀tá tó fẹ́ pa ẹ́ tán bá mọ̀ pé òun ra oúnjẹ jíjẹ lẹ́nu ẹ̀ tán mọ̀, they can do and undo. Ó dẹ̀ máa tà ẹ́. She will sell you even with £1, á tà ẹ́ dànù. She's not adding value to my life o. Èmi ni mò ń try best mi pé kó jẹ́ èèyàn. Kò dẹ́ ṣe wípé mo mọ̀ọ́mọ̀ keep her for long. The cost was not clear then. Ó yẹ kó yé yín, jagunjagun lèmi. The cost was not clear. A fi rúbọ dànù nígbà tí cost ti clear. The cost is clear now. Ẹni tó bá fẹ́ tẹ́rí sí kó gbórí jáde. Ẹ máa bọ̀, á continue show yẹn lọ́la. Mo ń bọ̀, mo fẹ́ sáré play lé. Ẹ máa gbọ́n wọ́n tí Bísí sọ. Ohun tó bá mú, nǹkan tó bá mú Bísí tí ò mọ àwọn kankan, ẹ ṣáà gbọ́ títí máa sọ pé Lizzy, Alhaja Lizzy bá mi sọ̀rọ̀ báyìí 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 báyìí. A lot of people chatted me. I talk to a lot of people, but you won't know. So far tó yẹ pé business là ń sọ̀rọ̀. Okay, you love this. Okay, sis. Okay, you like this. Okay. Tó bá yẹ pé colour ilẹ̀ fẹ́, máa bá yín wáyé tó bá tóbi. Okay. Mo ń bọ̀ o. Ó wà ń bí náà, ń bọ̀, ń bọ̀. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kí n tó máa lọ. Ó mọ̀ pé tó bá ń ṣe business, èlò náà fẹ́ gbé fún ẹ tó yọ lórí burúkú kalẹ̀ sígboro bí sí ayé ẹ̀yẹ́ ẹ ti bàjẹ́. Oríkèmí gbé ní vulnerable moment ẹ síta. I don't need it. I don't need it. Ẹ máa gbọ́ o, Bísí fúnra ẹ ló sọ ẹ náà rẹ̀ sọ, ẹ máa gbọ́.
Let me tell you one thing that you guys don't understand ni pé nílé ayé yìí,
Ẹ máa gbọ́.
when you know the truth, the truth shall set you free.
Ẹ máa gbọ́.
You see, on this journey of Mami Lizzy Anjorin, tọ́lọ́ máa jẹ́ kí gbogbo àwọn ọ̀tá yín wọ́n máa kú ní sẹ́yìn.
Àmín.
Mo wà
Ẹ wá.
Wọ́n máa kú ní sẹ́yìn.
Àmín.
Nǹkan fún yàn.
Ẹ máa gbọ́.
She is a type of person. Níjọ́ tí mo gbọ́ pé Lizzy Anjorin fún Bukky Jesse ní glass,
Ẹ gbọ́.
Mi believe ẹ̀.
Ẹ má gbàgbé nǹkan tó fàjẹ̀mí àti BJ o. BJ later sọ fún wa pé wọ́n fẹ́ fún àwọn ní nǹkan kan làwọn ṣe wá fún mi o. Ẹ má gbàgbé o. Ẹ dẹ̀ má gbàgbé pé Bukky Jesse ó wà pẹ̀lú èèyàn kan tẹ́niyẹn náà ń ṣe bíi Bísí nísìn. Ẹ má gbàgbé o. Ẹ má gbọ́ kẹ́lẹ́ bá. That is how business guru, that is how they roll. Ẹ má gbọ́.
Ó tún send glass yẹn. Ṣé mo pé mi mọ̀ ń pẹ̀ ṣá?
Ṣe gbọ́.
Ṣé mo pé mi gbọ́ sétí?
Ṣe gbọ́.
Ẹni tí Lizzy Anjorin jẹ́ nìyẹn.
Ṣe gbọ́.
Kó máa kó ẹ̀yìn 100 papọ̀. Wàláì, kí gbogbo ẹ̀yìn 100 yẹn kẹjọ rẹ̀. Nǹkan tí wàá bá wọ̀ ṣe, ìwọ ò ní mọ̀. Nǹkan tó bá bẹ́lẹ̀ ṣe, eléyìí ò ní mọ̀.
Ṣe gbọ́.
Kí ẹ bá lè mọ bí how coded tí Lizzy Anjorin jẹ. Gbogbo nǹkan tí ẹ rí lára mi yìí, ẹ má dá wọn lóhùn, má sọ síta. Gbogbo aṣọ tí mo wọ̀ pátápátá délẹ̀, only the gold, only this gold that is mine and the gold tó wà lọ́wọ́ mi.
Ẹbí pé lò ló fi Lizzy pa gold yìí ń sìn, èmi ló fi pa owó gold yìí o. Èmi mo sọ kó lọ ra gold yìí. Ẹ má gbàgbé gold ọrùn yẹn, èmi ni mo ní kó lọ rà níbòmí. Owó Lizzy Anjorin ló fi ra gold. Àbí Bísí lo gold rí ń gbèsè ayé ẹ̀? Ṣó dá mọ̀? Èmi gan ni mo bá ń check authentication ẹ̀. Gold mi ló gbé sọ́rùn, owó mi ló fi rà gold tó gbé sọ́rùn. Ṣé ń gbọ́ o, ẹ̀yin èèyàn? So ó ga.
And this watch, those are the only things that I buy, and my shoe. Gbogbo nǹkan tẹ́ ẹ rí, gbogbo aṣọ tẹ́ ẹ rí pátápátá, Lizzy Anjorin ò jẹ́ kí n sọ 1p. Èmi ò mọ nǹkan tí mo ṣe o.
Kí dẹ̀ lèmi sọ fún yín? Mo ló ra ni, ó san gbogbo owó. That is Bísí o ready àti ṣe business. Ayé ẹ̀ dẹ̀ ti tán, ayé ẹ̀ ti bàjẹ́.
Damage tó kọ̀ sí ayé ẹ̀ á worse ju tàwọn tó lóun gbèjà wọn lọ. You just shot yourself in your forehead. Ẹ máa gbọ́.
Wọ́n jẹ́ sọ wọ́n bí o, ẹ lọ bèrè lọ́wọ́.
Aṣọ tó wọ̀ yẹn, tó bá máa ra grade tó wọ̀ yẹn, ó lè ní less than $12,000. Aṣọ tó wà, tó bá máa ra the same grade, torí grade méjì láṣọ yẹn ní. Aṣọ yẹn ní normal grade, which is $5,000. Grade tó ń wọ̀ yìí gangan gangan is $12,000 nísìnyí. Ó ti yé mi. Hello, sir. Okay sir, okay sir, okay sir, okay sir, okay sir. Ó dà pọ́n náà ti gbé kinní yẹn dé. Tó bá dọ̀la, we shall continue. Ẹ̀yin èèyàn, gbogbo ṣóò tó ṣe tí olórí burúkú Fàrílà kẹtàn tó sọ wípé àwọn ẹ ohun tí Bísí ń sọ síta, ńgbà tí mo gbé original síta, tí lẹ rí tí Bísí ṣe rí pé Bísí ló mọ̀ọ́mọ̀ máa gbé fọ́tò yẹn wá. Ó ń rè mí dẹ, ó rò pé máa sọ̀rọ̀ kó lè wá lo against me. Learn about this. See you guys tomorrow. Ẹ má gbàgbé California Paradise. Ẹ má fowó yín jẹ gbé onírun, ẹ má fowó jẹ kòkóńbà aláwọ̀. Guys, ẹ gbọ́dọ̀ donílé o. Oore lèmi wá ṣe ń bí o, èmi wá ṣe ojú yín ni o. Èmi ò ráyè wọn ba tèèyàn jẹ́ ń bí o. Ẹni tó bá ba tèmi jẹ́, kí tiẹ̀ bàjẹ́ tọmọtọmọ ni o. Ẹni tí ò bá fẹ́ kí n nísinmi, kó má nísinmi tọmọtọmọ ẹ̀. Mi ò àdàbí lèmi gbé wá o, àdàbí ni mo gbé wá. Guys, abeg, ṣé you are not emotional down báyìí? Cause ah, ìkà rẹ on the highest order. Bisi, God will judge you all. Story for another day. Ẹ kàn jẹ́ kí n gbó títọ́ wa, torí tí mi ò bá gbó títọ́ wa, ọkàn yín ò ní balẹ̀. I'm used to ẹ rí pé mo look fine, ẹ pé mo look fine, I'm good. Mi gbọ́dọ̀ má look fine. Ẹ mo mọ̀ pé ẹ kọ̀rọ̀ mi sọ́kàn báyìí gẹ́gẹ́gẹ́gẹ́ bọ̀. Ẹ má worry, I love you. Ẹ kàn máa bá mi gbéṣẹ́ èpè gbogbo bí wọ́n bá gé Bísí sí, ẹ máa gbé Bísí ṣépè, àtàwọn tó ń tì lẹ́yìn, àtàwọn tóun náà tì lẹ́yìn, ẹ máa gbé gbogbo wọn ṣépè. They are destroying our community. Love you guys. Ẹ bá fẹ́ ra pìtì, kó lọ ra pìtì ẹ̀ síwájú. Gbogbo orí burúkú tẹ́ ẹ ṣe ti tó.